Àṣírí àwọn tó wà lẹ́yìn àbúrò mínísítà ọ̀rọ̀ iná àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, àṣírí àwọn tí ó jí ọmọ ẹ̀ tó jẹ́ àbúrò ẹ̀, ìyún Bùsáyọ̀ Ọláìdé John Paul, ẹni ọdún 43, 43 years, àtàwọn ìbejì ẹ̀ tí wọ́n ju ọdún 12 lọ, ìyún Peter àti Paul, tí àṣírí àwọn alágbára tí wọ́n lò tí wọ́n jí gbé àti bí wọ́n ṣe ṣiṣẹ́ náà ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, tó sì jẹ́ pé ìròyìn náà ènìyàn mú wá fún yín ní ọ̀sẹ̀ yìí. Ẹ rántí pé lọ́jọ́ kẹta nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, the 3rd of June 2026, ní àwọn ajínigbé ni wọ́n dá àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ìyẹn Ọláìdé, náà dá lọ́nà ní nǹkan bíi aago 7:30 òwúrọ̀ lásìkò tó ń gbé àwọn ìbejì ẹ̀ tó ń gbé wọn lọ sí iléèwé. Bẹ́ẹ̀ ni wọ́n dá lọ́nà ní òpópónà Eléwùrà, bàbá ń kọjá Ring Road tá a lọ sọ́nà agbègbè Challenge ní ìlú Ìbàdàn. Ṣùgbọ́n tó jẹ́ pé ọjọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí Ọláìdé Bùsáyọ̀ àtàwọn ìbejì ẹ̀, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí wọn gbà lẹ́yìn táwọn ọlọ́pàá tí wọ́n lọ ká àwọn ẹni ibi náà mọ́ ibùba wọn, tí wọ́n ṣínà bá fún wọn tán, pa méjì ìdànù nínú wọn, tó sì rí àwọn bíi mẹ́rin kó ká tó wá gba Bùsáyọ̀ àti àwọn ìbejì ẹ̀ sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ṣáwọn nínú àtẹ̀jáde tí àwọn ọlọ́pàá tó fi síta, àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá làbújá, ìyẹn Intelligence Response Team FID-IRT, ìní wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tó sì ṣíwájú iṣẹ́ náà òun ni igbákejì kọmíṣán ọlọ́pàá, Deputy Commissioner of Police Anthony Placid, òun ló ṣíwájú àwọn ọmọ ogun tí wọ́n lọ kọlu àwọn ajínigbé náà. Agbègbè kan tí wọ́n ń pè ní Lákọ́ ní ọ̀nà Ayégun Ànáyè Road ní ìlú Ìbàdàn ni wọ́n jí àwọn àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sí, tán gbé wọn gbé pamọ́ sí, tán sì rí wọn gbà sílẹ̀. Ṣùgbọ́n lára àwọn tí àwọn ọlọ́pàá alágbára tí wọ́n mú ní ìlú Ìbàdàn tó gbajúmọ̀, tí wọ́n tọpasẹ̀ wọn, tí wọ́n sì padà rí ọ̀nà àbáyọ láti pàṣẹ wọn, ó ní ọkùnrin kan tó ń jẹ́ Wálé Abọ́balẹ́wà, ẹni tí gbogbo ayé mọ̀ sí Olóró ní ìlú Ìbàdàn. Alágbára míì tí wọ́n tún mú tó jẹ́ kí wọ́n rí àwọn ajínigbé náà tọpasẹ̀ lọ láti lè rí wọn mú, òun náà tún ní ẹnìkan tí wọ́n ń pè ní Dáre Oyèdélé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Solution nínú Ìbàdàn. Àwọn méjèèjì yìí làwọn ọlọ́pàá kọ́kọ́ gbé ká tó wá lọ tú àṣírí bí wọ́n ṣe lọ rí ibi tí wọ́n kó àwọn àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sí. Bẹ́ẹ̀ la gbọ́ pé ọkùnrin ọmọ Ìgbò kan tó ń jẹ́ Kelechi, òun náà wà láti ìpínlẹ̀ Èkó láti ṣiṣẹ́ iṣẹ́ yìí. Òun sì náà ni ó ń bá àwọn ajínigbé náà wo ojú ọ̀nà lẹ́ẹ̀mẹ́wàá nígbà tó kó àwọn àbúrò Adélábù pamọ́ sínú ilé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ ti tó bí ọ̀sẹ̀ 3 síwájú ìjínigbé náà táwọn tó ṣiṣẹ́ yìí tí wọ́n ti ń ṣọ́ àbúrò Adélábù. Wọ́n ní òṣìṣẹ́ àbúrò Adélábù kan tó ń jẹ́ Ṣẹ́gun ni wọ́n gbé súnmọ́ láti sọ bí ìrìn ọ̀gẹ́ àtàwọn ọmọ ẹ̀ bó ṣe jẹ́ fún wọn. Gbogbo eléyìí lásìkò kan ṣe kó tó di pé wọ́n padà rí àwọn èèyàn náà, padà rí wọn jí kó.